Lórúkọ Jésù.
In Jesus' name,
Olúwa wa.
Our Lord, man, amen. Amen in Jesus' name.
Ẹ gbàdúrà.
We are going to pray.
Ogun afiniṣẹ̀sín.
The problem that puts someone in shame,
Ogun afìyàjẹni.
The problems that torment someone,
Ogun akóbánitakoni.
The problems that antagonize someone.
Ẹ gbàdúrà pé gbogbo ogun ẹ̀ ó yá jáde lára mi.
We are going to pray. All these problems, get out of me.
Ogun ẹ̀sín.
The problems of shame, The problems of torment, the problem of antagonism.
Ogun afìyàjẹni. Ogun atakoni. Yóò purọ́ mọ́, yóò dẹ̀ tún takò ọ́.
Is going to lie against and is going to antagonize.
Ó yẹ jáde lára mi, àdúrà. Ẹ máa jáde lára mi.
Get out of me.
Ogun afìyàjẹni.
The problems that torment,
Ogun akúrọ́mọ́ni takoni.
The problems that lie against and antagonize, The problems that bring someone to shame.
Ogun afiniṣẹ̀sín. Ẹ jáde lára mi lórúkọ Jésù.
Get out of me.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ máa jáde lára mi.
Out of my life.
Gbogbo ogun tó dìde sí mi.
The problem that stand against me.
Ẹ jáde lára mi.
Get out of my life.
Ogun àfìyàjẹni.
The problem that torment.
Ogun alátakò.
The problems of antagonism.
Ogun afiniṣẹ̀sín.
The problems of shame.
Ẹ fàyè mi sílẹ̀ lórúkọ Jésù.
Get out of my life in Jesus' name.
Ó jẹ́ gbàdúrà.
You better pray.
Ogun tí ń fìyà jọmọ rẹ.
The problem that torments your children.
Ọmọ rẹ ò lè fún ọ lóúnjẹ mọ́.
And your children cannot give you food.
Àwọn ọmọ rẹ wọ́n fẹ́ ṣeré, wọn rárọ̀ ọ̀nà ṣeré.
Your children want to succeed, but they are not able.
Ó jẹ́ gbàdúrà fún ọmọ rẹ.
You better pray for your children.
Gbàdúrà fọ́kọ rẹ àtaya rẹ.
Pray for your husband, your wife.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà.
You mothers and fathers, talk.
Gbogbo ogun tó ń fìyà jọmọ mi.
All the problem that afflict my children.
Ogun tó ń takò mọ̀ mí bí ire rẹ̀ wà.
That is antagonizing my success.
Ogun tó ń purọ́ mọ́mọ́ mi.
That is lying against my children.
Ogun afiniṣẹ̀sín.
The problems of shame.
Kẹ́rù ẹ kó jáde lórúkọ Jésù.
Thank your Lord and go out.
Ẹ máa lé jáde.
Chase them out.
Ó ń bẹ nú ayé rẹ lò ṣe rọ́nà lọ o.
In your life, that's why you're unable to succeed.
Ó ń bẹ nú ayé rẹ lò ṣe bálànú pàdé.
It's in your life, that's why you do not meet your benefactor.
Ó ń bẹ nú ayé rẹ ló ṣe wà lójú kan.
It's in your life, that's why you are stagnant.
Ẹ̀mí ogun àtijọba ogun.
All the kingdom of the power of problems, of shame, get out.
Afiniṣẹ̀sín, ẹ jáde. Ẹ jáde.
Get out.
Ẹ jáde.
Get out.
Ẹ jáde.
Get out.
Ẹ fi mí sílẹ̀ lórúkọ Jésù.
Leave me in Jesus' name.
Ọmọ rẹ ń kọ́?
What about your children?
Ọmọ rẹ ọkùnrin àtobìnrin.
Why about your children?
Ọkọ rẹ, aya rẹ ń kọ́?
Your wife and your husband.
Àwọn aláàánú rẹ ń kọ́ o?
What about your benefactor?
Sógun yóò ti lọ mú àwọn náà?
Has the problem not choked them?
Olóore ń rí ọ, kò rí ọ wò.
Your benefactor cannot see you.
Ogun afiniṣẹ̀sín ni.
It's the problems of shame.
Ẹ jáde lára mi.
Get out of my life.
Lórúkọ Jésù.
In Jesus' name, Our Lord.
Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ nítorí pé ẹ dára.
we thank you for you are good.
Aláàánú nìyín.
You are the merciful one.
Olóore nìyín.
You are the benefactor.
Olùgbìjà nìyín.
You are the avenger.
Olùrànlọ́wọ́ nìyín.
You are our helper.
Alátìlẹyìn nìyín.
You are our supporter.
Lónìí, a ké pè yín ní gbogbo ìhà tá a ti nílò yín.
Today, we call upon you in all ramifications that we need you.
Ẹ farahàn fún aláàárọ̀ lórúkọ Jésù.
Manifest yourself in your life, in our lives.
Gbogbo tí ń jẹ́ ogun láyé wa.
What is problems in our life?
Ẹ̀mí ogun àtijọba ogun.
The spirit and the kingdom of problems.
Mo pàṣẹ, mi ò dá lábàá.
I command, I decree.
Ẹ kẹ́rù yín kẹ́ ẹ jáde lórúkọ Jésù.
Pack your load and go.
Àwọn ọmọ yín tán dè mọ́lẹ̀.
The children that have been tied down, I command.
Mo pa láṣẹ. Ọ̀run tú wọn sílẹ̀.
Untie them.
Ọkọ tán dè mọ́lẹ̀.
The husband that has been tied down, heaven untie them.
Ọ̀run tú wọn sílẹ̀. Àwọn aya tán dè mọ́lẹ̀.
The wife that have been tied down, God untie them.
Ọlọ́run, ẹ tú wọn sílẹ̀. Láàárọ̀ yìí, ẹ jẹ́ kí ọ̀run ó ṣí.
This morning, let the heaven open.
Kí bùkún púpọ̀, ìdáǹdè púpọ̀, ìyanu púpọ̀ kó sọ̀kalẹ̀ sórí àwọn èèyàn yìí.
Let abundant blessings and all success blessings and miracles success to descend upon these people.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Gbogbo ẹni tó ní ọ lára lónìí, Ọlọ́run ó jòkó ẹ̀mí ẹ̀ lórúkọ Jésù.
All those that are tormenting you today, God is going to surrender them.
Gbogbo ẹni tó ní ọmọ rẹ lára.
Others are afflicting your children.
Gbogbo ẹni tó ń fọmọ ní ọ lára.
Those are afflicting you with children.
Lónìí.
Today, they are going to get out.
Wọ́n rìn jáde ńlé. Ọ̀tá rẹ ò ní padà wọlé mọ́ lórúkọ Jésù.
Enemies will not come back home.
Lónìí, ó rí tí ẹ ṣe.
Today, you are going to be successful.
Ìyanu ó kan ayé rẹ.
Miracle will locate you.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé àgbàrá ló kọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name, our Lord. Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's get seated.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
I welcome you all to the hours of redemption of this week.
Níbi tí ìran mi ò dé rí fún rere.
Where my generation have never been for goodness.
Ọjọ́ ayọ̀ kan ń bẹ fún ọ.
A day of joy is coming for you.
Ó ń bẹ fẹ́mi náà.
It's for me as well.
Ọjọ́ ìdùnnú kan ń bẹ fún ẹ.
A day of joy is for you.
Ó ń bẹ fẹ́mi náà.
It's for me as well.
Ṣùgbọ́n ọjọ́ tí ó wá símúṣẹ,
But the day that is going to come to manifestation, we don't know.
ó ń làwọ̀ èèyàn mọ̀. Ṣùgbọ́n lónìí, ó rí tí ẹ ṣe lórúkọ Jésù.
But today, you will succeed.
A wà níbí nítorí ogun ìjákulẹ̀.
We are here because of the problems of downfall.
A wà níbí nítorí ogun àmúbọ́.
We are here because of the problems.
A wà níbí nítorí ogun àṣetì.
We are here. The problems that bring someone in shame.
A wà níbí nítorí ogun tí ò jẹ́ aráṣeyọrí ṣe.
We are here because we are unable to succeed.
Ọ̀tá tó ń bá wa jà lónìí, ẹ̀yìn rẹ̀ ọ̀kan lórúkọ Jésù.
The enemies are afflicting us today, and he shall be cut off.
Gbogbo ẹni tó ń fiṣẹ́ tí ìṣe ti wá fún wa.
Those that are bringing us the work that we don't know about.
Ọ̀tá tó ń gbógun tì wá.
The enemies are avenging us.
Wọ́n di ọmọ rẹ mọ́lẹ̀.
The children has been tied down because of you parents.
Torí ìwọ òbí rẹ̀ ni. Wọn ò fẹ́ kó fún ọ lóúnjẹ.
They don't want to give you food.
Wọn ò fẹ́ kó tọ́jú rẹ.
They don't want him to give you food.
Wọn ò fẹ́ kó gbé ọ débi ìran rẹ òbí rí fún rere.
They don't want you to take you to where your generation have never been.
Ó dẹ̀ níbi tó dá wájú o.
And you have a brighter future.
Ọlọ́run dẹ̀ dá ọ dá.
And God has created you perfectly.
Ta ló tún ẹ dá?
Who has recreated you?
Ta ló tún mi dá?
Who has recreated me?
Àwọn kan wà tán tún ní dá.
Some people do recreate, but those that created us, that dwells in heaven, is going to make the correction of our lives.
Ṣùgbọ́n ẹni tó dá wa tí ń gbé lọ́run yóò ṣe àtúnṣe ayé wa lónìí. Ọ̀rọ̀ wa yóò lójú lónìí.
And our matter shall be solved.
Ilẹ̀kùn ó ṣí fún wa.
Door shall be opened for us.
Láàárọ̀ yìí, mò ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
This morning, I'm talking to you on this topic.
Agbára tí mú ní sìn.
The power that brings someone in.
Ó rí pé mi ò sọ̀rọ̀ ogun báyìí, mò ń sọ̀rọ̀ agbára tí mú ní sìn.
I'm talking about the power.
Agbára tí mú ní sìn.
The power that has been tied us down.
Agbára yẹn ń ṣiṣẹ́ nínú ayé lónìí.
The power is working in the world today.
Agbára múnisìn.
The power of slavery.
Àwọn wòlíì rẹ lè mú ọ sìn.
The prophet can make you to be a slave.
Àwọn pásọ̀ rẹ lè mú ọ sìn.
The pastors can make you to be a slave.
Wọ́n á sọ nǹkan tí ò yọ sọ fún ẹ fún ẹ.
They are going to tell you what is not supposed to be.
Àwọn ìjọba náà mú wa sìn.
And likewise, the government has been into slave.
Ọ̀gá àtọmọṣẹ́ ó mú wa sìn.
The boss and the follower.
Agbára kan ni wọ́n ní wọ́n fi mú wa sìn.
They have a power that make us to turn a slave.
Ọmọ ààrẹ wa lórílẹ̀‐èdè yìí,
The son of a president
ó máa ń náwó káàkiri bó ṣe wù ú.
spend like a spendthrift.
Àwọn èèyàn mọ̀ pọ̀ ọmọ ààrẹ ni.
People knew that he is the son of the president.
Àwọn kan máa wà lábẹ́ rẹ̀ tí ó mọ̀ mú sìn.
And someone up behind him. And he's going to turn them to a slave.
Owó orílẹ̀‐èdè.
And the money of the country.
Àwọn kan kó fúnra wọn.
Someone has enriched themselves.
Ẹni tó kówó,
The person that embezzled money.
mi mọ̀ bóyá ó sì wà lẹ́wọ̀n o.
I don't know, maybe he's still in the prison.
Ìjọba tí wọ́n ti kówó lọ.
The government has embezzled the money.
Ọfà yélẹ̀ ní àná àbíjẹta.
And they parted the world 3 days ago.
Ọjọ́ kan wà tí ọ̀tá rẹ̀ bó ṣe wulẹ̀ kó láàbò tó lórí,
And there's a certain day that your enemy, in as much have the power of protection, God is going to swipe them away.
Ọlọ́run ó yọ ààbò orí rẹ̀. Àwọn tó ń yọ alẹ́ lórílẹ̀‐èdè yìí, gbogbo wọn náà mọ̀ lọ́lẹ́yọ kọ̀ọ̀kan.
Those that are afflicting us in this country, everybody will be going.
Gbogbo àwọn tó ń ní ọ́ lára ńlẹ̀ yìí, níbi iṣẹ́ rẹ, lónìí, òpin ó dé bá ṣẹ́ wọn.
Those that are tormenting you in your household, in your place of work, today, and we come to them.
Àwọn tó ń mú wá sìn,
The power person that is speaking us to slavery, they are using the power on us, but the slavery
wọ́n ń lo agbára kan lórí wa. Ṣùgbọ́n amúnisìn ó ń jèrè nǹkan lára wa ni.
and inherit something in us.
Ẹnikẹ́ni tí wọ́n bá mú sìn tàbọ̀dẹ́rú ọmọnìkejì ẹ̀,
Anybody that's turned to a slave, there is a slave to another person.
ọmọnìkejì rẹ̀ ń jèrè nǹkan lára ẹ̀ ni.
And that person is enriched something.
N tí ń jèrè lára rẹ̀ yẹn kò ní fẹ́ kó tán.
What is being enriched will not allow you to finish.
Torí kìíní yẹn mú èrè wá fún un.
Because that thing is bringing profit.
But lónìí, Olúwa fẹ́ gbọ́ lọ wọn.
But today, God wants to avenge for you.
Ẹni yẹn láìsí ò lè jẹun.
That person, without him, you cannot eat.
Oúnjẹ ìtìjú lọ́dẹ ń jẹ lọ́rẹ̀.
And the food of the shame from him is the Shame of disgrace.
Oúnjẹ àbùkù ló ń jẹ lọ́rẹ̀. Lónìí, Ọlọ́run ó gbà ọ́ lọ́wọ́ wọn.
Today God will deliver you.
Àwọn ọmọ rẹ, wọ́n ń ṣẹrú.
Your children, they are slaves.
Tán tó jẹun, Olúwa ló ń dé láti gba àwọn ọmọ rẹ.
Before they eat, God said God will avenge for you.
Tó bá wọ́n ṣẹ́ tó ń ṣe lénìí, wàá rí pé iṣẹ́ amúnisìn ni.
If you look at the work you're doing, he say it's the work of slavery.
Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, owó kékeré.
Many work, little money.
Ìyẹn nìkan kọ́.
That one aside.
Wọ́n tún máa ń ṣe lójú oorun.
And they also do it in the dream.
Àwọn ẹ̀mí amúnisìn yìí, á bà léèyàn lójú oorun.
And this spirit of slavery, he will descend on someone in the dream.
Onímọ̀ ń rìnyàn mọ́lẹ̀.
That is why we press you down.
Onímọ̀ ń fa ìbálòpọ̀ lójú oorun.
We bring intercourse in the dream.
Onímọ̀ ń fa kọ́mọ ilé aká lójú oorun.
We bring the money inside the dream.
Amúnisìn.
And the power of slavery.
Ẹ̀mí burúkú ló ń lò.
And he's using a power.
Ṣùgbọ́n lónìí, Ọlọ́run tí mo ń gbà ní ó gbọ́.
But today, God that deliver will deliver you.
Ìhàkíhà tán ti mú ọ sìn, tàbí ọ̀nà kọ́nà tán ti mú ọ sìn, ó dẹrú àbúrò rẹ nítorí pé ló lọ.
In every side that being in slave, on all angles, you are a slave to your brother because he has money.
Ìwọ ló ń bọ́ ló ń lọ́ bá fọ sọmọ ẹ̀.
You are the one that you are going wash clothes.
Ó dẹrú ẹ̀gbọ́n rẹ torí pé ló lọ.
You are a slave to your elder because he has money.
Olùgbàlà ti délé ni.
And deliverer has come.
Ó fẹ́ gbà ọ́.
Wants to deliver you.
Ó fẹ́ yọ̀ ọ́ lẹ́nu.
Wants to surprise you.
Ó fẹ́ tì ọ́ lẹ́yìn.
Wants to support you.
Ó fẹ́ sọ ọ́ dòmìnira.
Wants you to be in the freedom.
Ìrètí Jòhánù orí 4.
The book of Gospel according to Saint John.
Ìrètí Jòhánù orí 4.
John chapter 4.
Wàá rí obìnrin kan bí.
You are going to see a woman here.
Ẹ̀mí amúnisìn ó wà lára rẹ̀.
And this spirit of slavery is on her.
Agbára finipamọ́ ó wà lára rẹ̀.
The power that hides someone was on her in all time that you are working, that is not show, that you not meet any benefactor.
Nígbàkigbà tó o bá ń ṣiṣẹ́ tí kò yọ, tàbí tó o bá bá làánú pàdé ńbẹ̀, iṣẹ́ ìsọ̀yàn déèyàn.
That work will not turn you to someone.
Àánú tá a bá rí níbi iṣẹ́ ni mo ń sọ á dolókìkí.
It's the mercy that turns you to famous.
Níbo wá láláàánú rẹ wà?
Where is your benefactor?
Níbo lólórí rẹ wà?
Where is your helper?
Níbo lolùrànlọ́wọ́ rẹ wà?
Where is your helper?
Níbo la fi wọ́n sí?
Where do they hide?
Ó ti dé tòsí rẹ o.
It's near you.
Ìwọ lè mọ́mọ́, ṣùgbọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ.
You may not know, but it's beside you.
Yóò dẹ̀ fi ọwọ́ ìyanu kàn ọ́.
It's going to touch you miraculously.
Máa sọ̀tàn obìnrin kan fún yín.
I'm going to tell you a story of a woman.
Tí n bá sọ̀tàn fún yín.
After the telling you the story, this woman is a woman of Samaria.
Obìnrin ará Samaria ni. Wọ́n lè pè lálágbèrè àtàláṣẹ́wó àtúnpaṣágà.
They can call her any names, fornicator.
Ó ní orúkọ tó pọ̀ tó ń jẹ́.
He had a series of names.
Gbogbo wa la lórúkọ tá à ń jẹ́.
We all have our names when we are in sin, when we are dwelling in sin, when we are doing what we like, we have concubine or lust.
Tá a bá wà ní ẹ̀ṣẹ̀, tá à ń gbégbé ayé ẹ̀ṣẹ̀, tá à ń ṣe tó wù wá, à ń yàn àlè tàbí à ń ṣèfẹ́kúfẹ̀ẹ́, à ń purọ́, à ń ṣe bí, à ń jowó ara wa.
We are lying. We are doing wicked. We are make jealous.
Kíní kan wà tí mo fẹ́ kó o mọ̀.
Something I want you to know.
Tí mo fẹ́ kó o mọ̀ rèé.
This is what I want you to know.
Agbára kan ló ń tì lẹ́yìn.
There is a power that supports.
Tágbára mẹ́yẹn bá ń tì lẹ́yìn, wọ́n á wá sọ ọ́ lórúkọ kan.
If that power back it up, they will not name in her high name.
Wọ́n lè ní onígbèsè ni.
They can call her a debtor.
Wọ́n lè ní ó máa tó wá tọrọ magí sí.
He will come and ask for Maggi now.
Kì í ṣèpín rẹ̀.
It's not your destiny.
Wọ́n á ló máa tó wá tọrọ iyọ̀.
Who say he come and ask for salt.
Èlò náà tayọ̀.
How much is salt?
Kì í ṣèpín rẹ̀.
It's not your destiny.
Wọ́n á ló ń bọ̀ nsìn.
He say you are coming.
Ó ń bọ̀ àwá yáwó mọ́tò kó tó lọ bí iṣẹ́.
You come and borrow transport money.
Wọ́n á ní bọ̀ wá gbà àwọn gàrí sìn.
You come and beg for garri now.
Kì í ṣèpín rẹ̀.
It's never your portion.
Ẹ̀mí kan ni.
It's the spirit.
Ẹ̀mí amúnisìn.
It's the spirit of slavery.
Ẹ̀mí asọnidẹrú.
The spirit of slavery
Afagídí fúnni ní tá a fẹ́ jẹjẹ.
that gives someone by force.
Oúnjẹ ọ̀rẹ́ wá o.
And there is no more food for money.
Ọ̀rẹ́ tilẹ̀kùn mọ́ oúnjẹ rẹ̀.
And the friend has shut the food.
Ọ̀tá gbóúnjẹ kalẹ̀.
And the enemies brought food.
Ogun ọ̀jẹ̀ ọlọ́jẹ́ o.
And the problem we allow her to go in.
Torí ẹ̀ láṣẹ bọ́ lọ́wọ́ ogun amúnisìn lẹ́nu.
That's why we are going to out of the problems of slavery.
Àti ogun tó ń tẹ̀ wá lórí ba.
And the problem that surmounts us.
Obìnrin yìí, ó ń ṣiṣẹ́.
This woman was working.
Ohun tó máa ń ṣe ni pé gbogbo ègbò omi ni wọ́n ń fà.
What he normally does. And he normally do everything.
Ó ti fami fami, ó ti sú.
And he has fetched water, she was fed up.
Kànga tó dẹ̀ ń fa ìjìnà.
And this well was so deep.
Omi tó yẹ kó kàn sí lẹ́nu ẹ̀rọ.
The water supposed to on the tap.
Ẹnìkan sọ pé àmú 30 ló ń fi sílẹ̀ lẹ̀.
Someone will now say the rings of 30 put down.
Kò dẹ̀ gbé kò gbé engine tí ó mọ fami síbẹ̀.
And he did not put the pumping machine there.
Tó o bá nínú ilé yín, ogun amúnisìn ni.
If you have that in your house, the problems of slavery.
Ó ń lò nítorí pé kò sọ́nà àbáyọ.
You are using it because there is no way out.
Gbogbo wa la ti lò rí.
We have used it.
Àwọn ilé kan tiẹ̀ wà.
There are some houses.
Wọn ò ní lómi.
They will not have water.
Àdèlè síkámọ́ lómi lójúmọ́.
And we will not do without water.
A lọ mọ kànlẹ́kùn lẹ́kejì.
We now go and knock another neighbor.
Ẹ fún wa lómi.
Give us water.
Ìgbà tá a wà níletò, omi kan wà tá a máa ń pọ́n mu.
When we are in the village, there is a water that we normally fetch.
Kò kì í sàn, ojú kan ni mo ń dúró sí.
It was stagnant.
Kò kì í gbẹ́nu ẹ̀rùn.
It did not dry off in the.
Kò kì í kún jù ń gbójò.
It will not Worm.
Bí nǹkan bá kúnú ẹ̀,
If someone something die in it, that is how we are going to do.
bá a ṣe mú nìyẹn. Ọ̀ṣọ́ ọ̀mọ́ ẹ̀ kò ṣe wá.
And nothing afflict us.
Kò sí tó ṣe wá.
Nothing has afflicted us.
Ṣùgbọ́n nígbà tó bá wá Ìbàdàn, tó kó làbúlé, tó wá ń sí omi lẹ́nu ẹ̀rọ, tó wá lọ abúlé yín ìgbà náà, tó ní kan lọ bọ́ bu omi tẹ́ mọ́ mú gbà yẹn wá.
But when you come to Ibadan, when you come from village, you now open the tap. You now go to that your village. Go and bring that water that we normally drink there.
Ó lè ṣàìsàn kọ́ mọ́ bọ̀ ń bẹ́ o.
You may fall sick and you not be out of sickness.
Torí pò ńlá bẹ̀rẹ̀ sí mu láti kékeré.
Because we started it from the childhood.
Ó ti mọ́ wa lára.
We have used to it.
Bàtà tí wàá kò mẹ́sìn, a lè padà bẹ́ẹ̀ mọ́.
When we are out of the village, we cannot go back there.
Tó bá dé kànga míì, wọn á ní bu omi tó bù kó mọ́ bá ṣe lọ ni o.
If you get to a well, get your water and go.
And then wàá fa kànga.
And you are going to fetch.
Yóò ti rì ọ́ bí o bá ti fa kànga.
You must have been tired.
Ogun amúnisìn ni.
Is the problems of slavery.
Ìyàtọ̀ wà nínú ẹni tí ń lo kànga àtàwọn tó ń sí omi kan tó wẹ̀.
There is distinction between someone that have a well and those that are used up.
Ìyàtọ̀ wà.
There is clear distinction.
Nígbà tá a ṣẹ̀dí bíi
When the normally New Year, where you descend from the bridge here, that was the house he built.
níbi ẹgbà sọ̀kalẹ̀ sórí bíríìjì yẹn, ibẹ̀ nílé àkọ́ tí mo kọ́kọ́ láyé mi. Omi wà ní gbogbo àdúgbò yìí.
There was water in this neighborhood.
Àti ìrẹ̀yìn omi ńgbà náà.
There is no water then.
Bí àti ìrẹ̀yìn omi.
No water. The water is still oppressing us then.
Ṣùgbọ́n sọ́mọ tó ṣẹlẹ̀?
But when you know what happened, that water we normally drink, and the water will fill the flood, and the well will full to the brim.
Omi yẹn la mọ́ mu. Omi ó kún gbogbo àdúgbò. Kànga wo kún dẹ́nu báyìí ni. Ó láàmú.
That's what you are going to drink.
Tá a bá rí péjọ náà, òjò ṣẹ̀ṣẹ̀ rọ̀ ni, àbùdí àfàlọ́mù sí.
When we see that that day, that rain just fell, we are going to put alum there, and we are going to drink it.
A tún mú. Tó bá ti pẹ́, tó bá di jọ́kejọ́ kẹta, òun láàmú, òun láàfin máa wẹ̀.
Afterward, 2 or 3 days, that is what we are going to use and bathe.
But kì í ṣèfẹ́ Ọlọ́run fún mi.
It's not the will of God for him, but that is what the earthly one has assembled him.
Ṣùgbọ́n bí ayé tòmí mọ́ ni. Ìgbà tó yá, mo ní à ń pe kíní kan bọ̀ o.
At times, there's something is called borehole.
Àwa ń gbọ́ ní àṣírí.
We have never done it before.
Mo bá ní kí wọ́n bá ń gbẹ́ ṣọ́ọ̀ṣì.
And not come and drill it here.
Mo wá rí pé tí n bá fẹ́ wẹ̀, mo lè sí omi sórí.
If I want to take bath, he may use the shower.
Yóò mọ dà sí mi lórí báyìí.
He is going to shower on him.
Tí n bá fẹ́ toilet, mo lè tẹ omi sídìí mi.
If you want to defecate, he can flush.
Ìyẹn nìkan kọ́.
That one aside, he is going to on the tap.
Tí n bá fẹ́ lomi, màá tán. At the same time, ó lówó epo.
And you are going to use money for fuel.
Ó máa ń tán.
And normally, and normally out of the tank, and you just go there.
Omi máa ń tán nu keg. A tún fomi sí i. Obìnrin yìí kò tọ́ adùn wò rí.
This woman, he has never tasted sweetness.
Adùn dẹ̀ dùn lẹ́nu gbogbo èèyàn.
And sweetness is palatable.
Kò sẹ́ni tó fàdùn sí lẹ́nu tí ò ní dùn lẹ́nu ẹ̀.
If you put sweetness, you will like it.
Àdúrà tí mo máa ń gbà ni pé, Olúwa ṣe mí ní adùn.
The normally prayer, Oh Lord, let me be a sweetness.
Níbi n bá ti wọ̀, kádùn ọwọ́ bẹ̀.
Wherever I do, let sweetness dwell there.
Ọjọ́ tí èmi adùn bá kúrò lọ́dọ̀ ẹ̀, wà á mọ̀ pàdùn ti lọ.
The day that the sweetness leave, you know that sweetness has gone.
Ó sẹ̀ mọ́ wa káàkiri ni.
You now be seeking for it.
Àdúrà tí mo máa ń gbà ń tèmi nù.
That is the normal prayer.
Ṣe mí ládùn bíkíbi tí n bá ti dé.
Let me be a sweetness wherever I may be.
Wo obìnrin orí 4.
Look at chapter 4, verse 6.
Wo ẹsẹ̀ 6. Ìrètí Johannu orí 4 ẹsẹ̀ 6.
John 4, 6.
Kànga Jákọ́bù sì wà níbẹ̀. Nítorí bí ó ti rẹ Jésù tán ní ìrìn rẹ̀, bẹ́ẹ̀ ni ó jókòó létí kànga, ó sì jẹ́ ìwọ̀n wákàtí 6 ọjọ́.
Now Jacob's well was there. Jesus, therefore, being wearied with his journey, sat down on the well, and it was about the sixth hour.
Jésù ti torí ẹ̀ jókòó ní kànga lẹ́nìí.
Jesus, because of he and sit down.
Jésù ò nílò omi ní kànga.
Jesus don't need water in the well.
Tó bá nílò omi, ó mọ̀ bó ṣe pàṣẹ Ṣùgbọ́n kì í ṣe pé ó ń wà Jésù ṣe wàhálà.
If you need water, you know how to take it. It's not that he's just being wearied.
Ó ń rìn kiri, ó ń wàásù kiri.
He was preaching here and there.
Ó wá rẹ̀ ẹ́.
He was tired.
Ó wá jókòó létí kànga.
He now sat down beside the well.
Àṣé ọjọ́ yẹn lobìnrin yóò bá tiẹ̀ pàdé.
That day, that woman will meet
Ayọ̀ kan bẹ́ẹ̀ fún ọ lónìí.
There is joy for you.
O ti ń lọ tipẹ́.
You've been going before.
O ti dẹrú ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
You've turned to a slave.
O ti fọṣọ pásọ yín fọ́fọ́fọ́fọ́.
You've washed the cloth of your pastor many times.
Ìyá jí oyin, o ti fọṣọ ẹ̀ fọ́fọ́fọ́.
Mommy Gio, you've washed her clothes.
Ẹdún náà kiri ìyá jí oyin ṣe tí ò lè dá sọ ọmọ àtàṣe ara ẹ̀ fọ.
What is she doing that he cannot wash his own clothes?
O ti fọ́fọ́fọ́.
You've washed many clothes.
Tó ń retí ni pé ọjọ́ kan wọ́n súre sáyé mi.
What you expecting? That day they were going to prophesy.
Wọ́n ò súre sáyé o.
They did not prophesy good.
Ìyá jí ọ̀fẹ́ kọ́ bọ́ lọ́wọ́ oko ẹrú.
Mommy Gio don't want to be out of slavery.
Wọn ò ní ràn ọ́ lọ́wọ́.
They will not help you.
Torí jọ́ bá ràn ọ́ lọ́wọ́, ò ní bọ́n fọṣọ mọ́.
Because when they help you will not wash clothes for them.
O ti rí ìyá jí oyin báyìí.
Can you see your mommy general?
Wá àwọn tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened.
Ẹnìkan wà.
Someone that normally do someone that will not put you into condition.
tí wọ́n ṣe nǹkan fún ni tí ò ní gbé ọ sí condition. Wà á róbìnrin kan.
You are going to say, woman, I'm going to buy you a car.
Wà ní mo ra mọ́tò fún ẹ. Mo máa kọ́lé fún ẹ.
I'm going to build you a house.
Ṣùgbọ́n jẹ́ àjọ máa rìn.
But let us work together.
Ìrìnkúrìn.
That is a lust.
Ìrìn òsì.
That is useless working.
Ìrìn àgbèrè.
That is a fornication.
Ìrìn ìfẹ́kúfẹ̀ẹ́.
That is a lust.
Ìrìn ìbínú Ọlọ́run.
Is the journey to the wrath of God.
Tó bá ra mọ́tò tó kọ́lé fún ẹ.
And if you buy your car and build house, you are going to sell it.
Wàá tà ní gbàǹjo náà ni. Torí bí tó gbà mọ́ ìsorísun tó dáa.
That is not a good source.
Wọ́n ti gbé ọ sí condition.
Condition has been placed on you.
And then condition yìí òní ọmọ operate ayé ẹ̀.
This condition, it will operate your life.
Wàá pàpà dẹrú ẹ̀ náà ni.
You will turn to a slave for me.
Sọ pé mi ò ní dẹrú olówó.
I will not turn the slave to a rich people.
Sọ pé olówó ní mi, mi ò ní sẹ́rú olówó.
I am a rich person.
Ó mọ iye àwọn pásítọ̀ máa ń yí lówó káàkiri.
You know how many pastors that go to the rich people's house?
Wọ́n máa yí lówó kiri.
They are going to go to rich people's house.
Fún kíni?
For what?
Ọlọ́run wọn bọ́ wà.
Where is their God?
Ẹni tó lọ bá fẹ́ rán sí mi, ó wà dọ́ mi.
If someone wants to, God wants to send you, he's going to come.
Mi ò ní láti lọ ilé èèyàn.
I don't need to go to someone.
Tọ́lọ́run bá fẹ́ rán sí mi.
He said, I want to send you to me.
Ó wá.
You are going to come.
Tọ́lọ́run bá fẹ́ rán mi sí ọ.
If God wants to send me to you, I'm going to call you.
But lẹ́nìí, àwọn èèyàn ń ṣẹrú.
Today, people are slaves.
Wo Jésù bí.
Look at Jesus.
Ó jókòó ní tiẹ̀ ní o.
He sat down.
Kí ló ń ṣe ń bẹ̀?
What was he doing?
Ó rẹ̀ ẹ́.
He was weary and he was resting.
Ó wá ń sinmi. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ dé jáde lọ.
And the disciple has gone out.
Wọ́n ti jáde lọ.
They have gone out.
Wọ́n lọ ra oúnjẹ wá.
They want to go and buy food.
Wọ́n fẹ́ jẹun.
They want to eat.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what Verse 7.
Wẹ́sẹ̀ keje. Obìnrin kan ó lè jẹ́wọ́.
It may be you.
Ọkùnrin kan ó lè jẹ́wọ́.
A man, it may be you.
Ará Samaria.
He is a Samaritan.
Ará Èkìtì.
From From Ondo.
Ará Oǹdó. Ará Iléṣà.
From Ilesha.
Ará Ìjẹ̀bú.
From Ijebu.
Ará Èkó.
From Lagos.
Ó sàtìlú kan wá.
From one town, he came.
Ó sì wá láti pọn omi.
And he came to fetch water.
Jésù wí fún un pé fún mi mu.
What Jesus told him, give me to drink.
Kèétí ìromi fa o.
He has never drawn water because the well was deep.
Torómi yẹn jìn. Kèétí fa omi rárá.
He has never fetched.
Bọ̀ Jésù mọ̀ kó wá fẹ́ fa mi ni.
Jesus knew that I want to draw water.
Jésù wá ní fún mi mu.
Give me to drink.
Rántí pé àwọn ọmọ ẹ̀yìn ti lọ ránjẹ wá.
Remember the disciples gone to go and buy food.
Lẹ́sẹ̀ kẹjọ wọ́n ti lọ ránjẹ wá.
Verse 8.
Wẹ́sẹ̀ kẹsàn-án.
Verse 9.
Nígbà náà ni obìnrin ará Samaria sì wí fún un pé èéṣe tí ìwọ tí ṣe Júù fi ń béèrè omi mu lọ́wọ́ èmi tí ṣe ará Samaria, nítorí àwọn Júù kì í bá àwọn ará Samaria dá nǹkan pọ̀.
Then said the woman of Samaria unto him, How is it that thou, being a Jew, ask me to give you a drink, which am I a woman of Samaria? For the Jews have no dealings with the Samaritans.
Kò mọ̀ pé aláàánú ló wà lọ́dọ̀
He did not know that he has the benefactor beside him.
Àwọn olóore rẹ ó lè wà lọ́dọ̀ ẹ̀ kó mọ̀mọ̀.
Your benefactors can be beside you and you not know.
Àwọn tó ń sọ ọ́ dé èèyàn ò lè mọ̀ ìyẹn bí rẹ̀.
Those that will turn you someone in life you may not know.
Because ó rí Jésù pé ẹni tó simple ni.
He has seen Jesus as a simple man.
Ó rí i pé kò kàn ṣe, ó kàn rán jókòó tiẹ̀.
He's just sat.
Jésù fẹ́ bá a sọ̀rọ̀.
Jesus wanted to talk.
Ó fẹ́ wàásù sí i.
He wants to preach to her.
Ó fẹ́ jèrè ọkàn rẹ̀.
He wants to inherit this.
Fún mi lómi mu.
Give me water to drink.
Obìnrin wa ní àá. Ṣé bára Júù ni wọ́?
You are from Jew now,
Èdè ẹnu rẹ, ojú rẹ ó jọ tàwọn Júù.
and you resemble Jew, and you resemble Jew.
Irun orí rẹ bó ṣe rí ó jọ tàwọn Júù. Àwọn Júù àtàrà Samaria àwọn ìbára wọn dà nǹkan papọ̀.
The Jews and Samaritans had no dealings.
Ẹsẹ̀ ìkẹwàá.
Verse 10.
Jésù sì dáhùn. Ó sì wí fún un pé ìbá ṣe pé ìwọ mọ ẹ̀bùn Ọlọ́run àti ẹni tí ó wí fún ọ pé fún mi fún mi mu, ìwọ ìbá ti béèrè lọ́wọ́ rẹ̀, òun ìbá sì ti fún ọ omi ìyè fún ọ.
Jesus answered and said unto her, If thou knowest the gift of God, and who is it that said to thee, Give me to drink, thou wouldst ask of him, and he would give him the living water.
Ta ni ẹ̀bùn náà?
Who is that gift?
Ta lẹ̀bùn Ọlọ́run?
Who is the gift of God?
Jésù ni.
Jesus.
Ìwọ fúnra ẹ náà ẹ̀bùn Ọlọ́run ni ọ́.
You by yourself. You are a gift of God.
Sọ pé ẹ̀bùn Ọlọ́run ni mí.
I am a gift of God.
Ó lóò dẹ́bùn Ọlọ́run mọ̀ ni.
You cannot identify the gift of God.
Ìtumọ̀ ẹni pé òmẹ́ni tó ń bẹ́ sọ̀rọ̀.
You don't know who is talking to you.
Oníṣẹ́ ìyanu ní bọ́ sọ̀rọ̀.
The miracle worker is talking to you.
Mi ò nílò omi lọ́wọ́ rẹ̀.
I don't need water from you.
Mo kàn sọ yẹn síwájú ni.
I just say one one.
Èmi ò fún ọ lómi yìí tí ò kí ń gbẹ nínú èèyàn.
I'm going to give you a living water that will never dry in someone.
Ẹsẹ̀ kọkànlá.
11.
Obìnrin náà sì wí fún un pé ọ̀gbẹ́ni, ìwọ kò ní nǹkan tí ìwọ ò fi fa omi, bẹ́ẹ̀ ni kànga náà jìn. So ti rí wàhálà tí ń ṣe.
Yóò ṣe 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 ó tó rí díẹ̀.
He's going to do before he He's going to toil before he see money.
Á ṣe wàhálà ṣe wàhálà kó tó rówó díẹ̀. Kó tó rí nǹkan díẹ̀, ojú ọ̀pọ̀n.
And he's going to be tormented before.
Àǹkàrà lọ́fẹ́ rà, á ṣe wàhálà ṣe wàhálà.
He's going to toil and toil.
Àwọn tó ń ṣàgbèrè kiri, wọ́n ṣe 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 kán tó ṣe foundation.
Those that are fornicating, they are going to do it before they do foundation of God.
O ti rí wàhálà tó wà mẹ́.
Can you see the problem?
Kànga náà jìn.
The well was deep.
So ní tó ìfani.
Do you have a fetcher?
Ìgbà tí òmẹ́ ti bá sọ̀rọ̀.
You don't know who is talking to.
Níbo ni ìwọ́gbé ti rí omi ìyè náà?
The woman said unto her, "Sir, thou hast nothing to draw with, and the well is deep. From whence hast thou that living water?"
Níbo ló ti rómi ìyè náà?
Where you see that living water?
Bó ṣe ń bọ̀ láàárọ̀ yìí, àwọn kan mọ̀ fẹ́ ṣe ẹ̀yẹ.
As you are coming this some people will make jest of you.
Ó ti ní lọ́nu o.
You are going.
Wọn á ló ti lọ ọ̀nà Adégbà, ó ti sú. Ọ̀nà Apẹtẹ ló tún kù lọ báyìí.
He has gone to Adegba. He is tired and is coming to Apete now.
Tó o bá dẹ̀ ti délé padà, àwọn náà kọ bí ọ pé bó wà níbi ẹ lọ.
When you come back, I is far. Where you go?
Àwọn alábòsí èèyàn ni wọ́n.
They are hypocrites.
Kí ló kàn wá níbi ọ lọ?
What concern them?
Wọ́n ti fi ọ́ sí ẹ̀yẹ.
They have made jest of you.
Ṣùgbọ́n tó bá lè rí tiẹ̀ sí láàárọ̀ yìí, tó o bá lè nígbàgbọ́ láti bọ́ lọ́wọ́ ogun ojú kan àtogun amúnisìn àtagbára finisẹ̀sìn, yóò ti dáa tó Tó délé tí wọ́n rí pé ìpadà dé, gbogbo ayé ni ó wà á.
But if you can do yours today, if you can have the faith out of the problems of stagnation and the problems of slavery and the power of shame, it will be so good. And you get home and say there was transformation. Every
Wọ́n béèrè pé báwo ló ṣe ṣe. Yóò rí bẹ́ẹ̀ fọ́ lórúkọ Jésù.
You in Jesus' name.
Níbo ló ti rómi náà?
Where you see that living water?
Ṣé wọ́n pọ̀ ju Jacob bàbá wa lọ?
Are you not the Jacob?
Ìbéèrè ní ìbéèrè o.
He was asking Are you from Jacob our father?
Ṣé wọ́n pọ̀ ju Jacob bàbá wa lọ? Bí Jésù ìṣẹ̀gbẹ́ Jacob.
He's more than Jacob.
Kì í ṣẹgbẹ́ Abrahamu.
He's more than Abraham.
Kì í ṣẹgbẹ́ Isaac.
He's more than Isaac.
Kì í ṣẹgbẹ́ Jacob.
He's more than Jacob.
Wọ́n tó ń wí bí yìí.
Look at what he's saying.
Àwọn tó mọ̀ pọ́n lágbára.
Those that he knew that he had power.
Àwọn ni Jacob.
They are Jacob.
Toró ló gbẹ́ kànga fún wọn.
Because he fed the water.
Ó wá ń bi léèrè.
He was asking, "Are you greater than that give us this water?"
Ó ní ṣé wọ́n pọ̀ jù lọ ni? Ẹni tí ó fún wa ní kànga náà, tí òun ti kára rẹ̀ sì mú nínú rẹ̀, àti àwọn ọmọ rẹ̀, àti àwọn ẹran rẹ̀.
And he drank and his children and his cattle.
Ó mú nínú rẹ̀.
He drank out of it.
Ọpọ́n ti sún, kò mú bẹ̀ mọ́.
And he has changed.
Ìwọ ló mọ fáwọn èèyàn lálòkù kan.
You are going to be giving them
Mọ́tò tó lòkù, ilé tó lòkù, aṣọ tó lòkù, tó ń lọ ń gbà lọ ẹnìkan tẹ́lẹ̀, ọ̀yá, ìwọ ni ọlọ́mọ fún àwọn èèyàn lórúkọ Jésù.
the used house. You use
Jacob mú ń bẹ̀ rí.
Jacob drank them once, and his children and his cattle.
Àtàwọn ọmọ rẹ̀ àti ẹran rẹ̀. Jésù dáhùn. Ó sì wí fún un pé ẹnikẹ́ni tí ó bá múnú omi yìí, òrùngbẹ yóò tún gbẹ.
Jesus answered and said unto her, "Whoever drinketh of this water shall not thirst again.
Tó bá like kó o máa tọrọ nǹkan káàkiri, owó ọ̀tàn lọ́rẹ̀.
If you like to beg, you money we have Let's go to the source.
Orísun ni kò já wò lẹ́nu. Báwo ní ṣe rórísun gbà?
Where we are get from the source.
Báwo ní ṣe rọ́nà lọ?
Where we are get the way out.
Àwọn kan wà lónìí.
Some people are here.
Gbogbo ilé wòlíì náà ti tọrọ owó káàkiri.
All prophets has a beg for money.
Ní òjò bọ́nú dè.
That is why they are not out of bondage.
Wọ́n á ti wòlíì yìí bórí wòlíì yìí bórí wòlíì yìí.
From one prophet to another.
Owó lọ́mọ tọrọ káàkiri.
From one prophet to another. They will go.
Ẹ wà mọ̀ pé kí ló dé, kí ló mú wọn?
What has affected them?
Ẹni tó lọ́ tọrọ owó lọ rẹ̀ yóò mú ọ sin.
The person you beg for money from will turn to a slave.
Á sọ̀rọ̀ sí ọ.
Will talk to you.
Yóò bí ọ nù.
Will make you to be in anger.
Torí pé ẹni tó yẹ kó tọrọ lọ rẹ̀, Jésù ò ti filẹ̀.
Because the person is supposed to beg. Jesus, you forsake him.
O ò béèrè lọ Jésù.
You did not ask from Jesus.
Bọ̀ tó ń béèrè lọ́wọ́ èèyàn.
You are asking from man.
Tó o bá ń béèrè owó jù lọ́wọ́ ọkọ ẹ̀ tí ò ní dìjà.
You are asking too much money from your husband. And it will turn to It's your husband.
Ọkọ rẹ ni o. Torí ọmọ ẹnu ṣe ń béèrè o.
It's because In as much as people, person that you don't know.
Mélòó mélòó làwọn ẹlòmíín. Ẹni tó mọ̀ rí. Wo tí Jésù wí fún mi.
Look at what Jesus This water, you are just Every time you are coming, you come and fetch it.
Omi tó ń pọn yìí, wàhálà ló ń ṣe. Jojúmọ́ ló wá ń pọn. Tẹ́ ẹ bá tún mú tán, tún wá padà wá. Ìwọ dẹ̀ ló ń pọ́n gbogbo gbà.
You are fetching every time.
Omi máa tán.
This water will run dry.
Omi máa gbẹ.
This water will run dry.
Ṣùgbọ́n mo ní kànga kan o.
But I have a water.
Ìyè àìnípẹ̀kun ni o.
It's a very
Wẹ́sẹ̀ 14: ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá mú nínú omi tí èmi ò fi fún un, òrùngbẹ kì yóò gbẹ mọ́ láé. Ṣùgbọ́n omi tí èmi ò fi fún un yóò sì di kànga nínú rẹ̀, kànga àbùkún, kànga àṣeyọrí, kànga àwòsàn, kànga àdáǹdè, kànga connection yóò di kànga nínú rẹ̀.
Well of success
Tó bá wá di kànga tí yóò máa sun ìyè àìnípẹ̀kun jáde, yóò rí bẹ́ẹ̀ fọ́ lórúkọ Jésù.
So in Jesus' name. But whosoever drinketh of the water that I shall give them shall never thirst. But the water That shall give him shall bring in the well of water springing up in the everlasting life.
Tí Jésù bá lòun fẹ́ fún ọ ní nǹkan.
If Jesus said, "I want to give you water," Matthew chapter 7, verse 7.
Matthew 7:7. Ó ní ẹ béèrè, òun ó fi fún yín.
He's going to give you.
Ẹ wá kiri, ẹ kànkùn.
Seek and knock.
Mo kàn sáré lọ bẹ̀ ní o.
I just go there.
Bó ṣe ní ẹ béèrè tún ní ẹ wá kiri yẹn.
He said you should ask and knock.
Bẹ́ẹ̀ la sọ fóbìnrin yìí.
That is why we tell this woman.
Obìnrin ò tí ì romi yìí o.
This woman's never seen this word.
Wò dáhùn obìnrin yìí.
And look at the response.
Ìdáhùn yẹn mo fẹ́ kó o dáhùn lénìí.
The response of you today.
Ká wá gbàdúrà.
And we should pray and see the miracle.
Kó o wá rí ìyanu. Kó o rí tura.
And see comfort.
Kó o rí dẹ̀rùn.
And see And see elevation.
Kó o rí gbéga. Kó o rí tura.
And see comfort.
Kó o rí ìyè.
And see life.
Obìnrin náà sì wí fún un pé, "Ọ̀gbẹ́ni, fún mi ní omi yìí, kí òrùngbẹ kí ó má ṣe gbẹ mí, kí èmi kí ó má bàa sì wá fa omi níhìn yìí." Omi tó ń fà tẹ́lẹ̀, inú ìnira ti ń fà.
It was in pain.
Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìnira, ìpọ́njú àtòṣì, Olúwa mú yín jáde lónìí lórúkọ Jésù.
Those of you that you are in God will get you out.
Ẹ kà.
The woman said unto her, "Sir, give me this water that I thirst not, neither come to him to draw."
Tó o bá rí original.
If you see the original, there is counterfeit with you.
Bàrúfù dẹ̀ ń bẹ lọ́rẹ̀. Ó ju bàrúfù lẹ̀.
You are going to live with counterfeit.
Àwọn ṣọ́ọ̀ṣì bàrúfù pọ̀ lónìí.
We have many counterfeit churches.
Àwọn pọ̀ gan-an.
They were so much.
Ọ̀rọ̀ ọmọ ìjọ wọn kàn wọ́n.
They are not bothered by their congregation.
Kò kàn wọ́n o.
They Even they did not, they are less concerned.
Ọba àpẹ̀rù wọn ta hàn. Ọba ìbá àmọ́ níṣẹ́ wọn ọ̀wọ́rì.
Even they are jobless, they don't worry.
Sórí nítorí wọ́n sọ fún bí.
Look at what he's saying here.
Obìnrin fẹ́ sọ bàrúfù ọwọ́ ẹ̀ lẹ̀.
This woman wanted to drop the counterfeit.
Ó fẹ́ gbọ́ original.
He wanted to take the original.
Tó nílò nìyẹn o.
That is what she needed.
Bó ṣe nílò rẹ̀.
What is needed.
Jésù níbi tí ń mú ẹ lọ.
Jesus asked where is taking you to?
Yóò mú ọ débẹ̀ láàárọ̀ yìí.
He's going to take you there.
Mo ní yóò mú ọ débẹ̀ láàárọ̀ yìí.
He's going to take you there.
Ó lóun ò ní fa mí bẹ̀ mọ́ láé.
You will never draw water from there.
Jákọ́bù ò mú mi bẹ̀ mọ́.
And Jacob, he was not drinking water.
Ọmọ Jákọ́bù mú mi bẹ̀ mọ́.
Likewise, the children of Jacob.
Ìbẹ̀rẹ̀ wọn ní.
That was their beginning.
Ìbẹ̀rẹ̀ lè le.
And the beginning may be tough, but today, you shall be comforted.
Ṣùgbọ́n lónìí, ara ó tù ọ́. Gbogbo ìnira tó wà ní àgọ́ ara rẹ tó ń dàbí àìsàn tàbí ẹ̀mí àìsàn, Ọlọ́run ó lé jáde lórúkọ Jésù.
All the torment in your that is a sickness. Chase them away.
Verse 16.
Verse 16.
Jésù wí fún un pé, lọ pe ọkọ rẹ kí ẹ sì wà níyìí.
Jesus said unto her, "Go call thy husband and come here."
Ọkàn rẹ Jésù fẹ́ fọwọ́ kàn.
Your heart Jesus wants to touch.
Nítorí nílò ní kò fàyè fún Jésù.
What you need is surrender your life to Jesus and call your husband.
Pé ọkọ rẹ wá. Ọmọbìnrin náà sì dáhùn.
And the woman and said, "I have no husband."
Ó sì wí fún un pé, "Èmi kò ní ọkọ o." Jésù wí fún un pé, "Ìwọ wí rere pé èmi kò ní ọkọ."
Jesus said unto her, "Thou hast well said, I have no husband."
Wo bí iṣẹ́ wòlíì ti bẹ̀rẹ̀.
Look at the works of prophets.
Lónìí, kò sí wàásù.
Today, there is no preaching.
Iṣẹ́ wòlíì làwọn èèyàn ń ṣe lé.
The works of prophet they are doing.
Wà á lè ní deliverance la fẹ́ ṣe.
Today, we want to deliver people.
Ẹ̀ńtọ́kan rẹ̀ ti gan sọmọ ń deliver rẹ̀.
Do they deliver?
Ẹni tí ò gbọ́rọ̀ lọ́wọ́ mọ́ ń deliver rẹ̀.
The person that did not hear the word of God.
Iṣẹ́ ìránṣẹ́ oríṣiríṣi ló wà káàkiri lẹ́yìn.
We have many ministerial work today.
Ọkàn mọ́ ṣubú ṣeré nu ṣọ́ọ̀ṣì.
They are just be falling down.
Ìwọ́jọ́ ṣubú lọmọ rẹ̀ ń bí ọtẹ́ sí.
Yeah, fall down That is the end.
Tó bá pọ̀ ọmọ rẹ̀ ọ̀pánu. Ẹ ọ̀wọ́ náà wà gbọ́mọ lọ́ba yìí.
You just Yes, coming, coming.
Ọ̀dẹ̀ ń jàbọ̀ ń jàbọ̀ bí. Àwọn tẹ́mi èṣù ń bá jà.
Those are afflicting with the spirit of devil.
Kó tó dọ̀dọ̀ ẹ̀ ti yẹra kú.
Just get out.
And then ìwọ náà mọ̀ wò ó.
They will not be looking.
Tó bá fọ́ sọ níbi o ti ń gbàdúrà.
Where you are praying.
Níbi o ti ń sáré bọ̀ tẹ́mi inú rẹ̀.
Where you are running.
Ẹ̀mí burúkú inú ẹ̀ ti ń lé kiri.
That evil spirit will come in.
Tó ń sáré bọ̀. Owó rẹ̀ ń gbàdúrà lọ.
You are not praying.
Ahọ́n rẹ̀ wá wà láàrin eyín àtàwọn.
And your tongue is in between.
Tó bá fi orí gbọ́ ní gbọ́gbọ̀n báyìí.
Use the And your tongue will cut off.
Ahọ́n rẹ̀ ọkàn kéré ni. Ogun burúkú tó wọnú ìjọ lónìí.
That's a serious problem in the church.
Kọ́nà ọba lè jáde o.
God will chase them away.
Ogun ṣubú ṣeré.
All the problem just fall The person that fall it has an unclean And it did not has a
Ẹnìkan tó ṣubú bẹ́ẹ̀. Láyé Jésù wọn lọ́lẹ́mìí àìmọ́. Wọ́n ní ọ̀dẹ̀ farapa. Lónìí wọ́n mọ̀ forí gbárin kiri ni.
They just be knocking their head off.
Eré náà ń sá kiri o. Wá wo ohun tí Jésù fún un.
Just run. Look at what Jesus Where is your husband?
Jésù lọ́kọ rẹ̀ ńkọ́? Ó lèmi ò lọ́kọ o.
I am no husband.
Jésù wa ló sòótọ́.
Jesus says he is because you have five husbands.
Nítorí ìwọ ti ní ọkọ márùn-ún rí. 18 ẹni tí ìwọ ní nísinsìnyí kì í sì ṣe ọkọ rẹ.
Is not your husband now.
Ìwọ sọ òtítọ́ ní èyí.
You have said the truth.
Obìnrin náà sì wí fún un pé níbi ìyanu ti bẹ̀rẹ̀ rẹ o.
The woman said unto him, This is where Sir, I perceive that you are a prophet.
Ọ̀gbẹ́ni, mo wòye pé wòlíì ni ìwọ ṣe. Lónìí, akọ wòlíì mọ̀ pọ̀ o.
Today, we have many prophets.
Wọ́n á ti fakọ gbé gbogbo obìnrin ṣọ́ọ̀ṣì mọ́ra.
They are going to chastise everybody.
Ẹ̀dùn náà ẹ̀mí tá a fún wa tá a fi ń rí iná tí ìsàwálà ní.
The spirit that that we are not
Wọn ò rí lò lọ́rùn, wọn ò sí tó fẹ́ lò fún lọ́rùn, wọn á fà á sílé.
There's nothing to show for it in heaven.
Ìyẹn la wá ń torí ẹ̀ ń gbéraga sí.
That is why we are not proud.
Tó bá ti di àmúlé búlù rẹ̀ báyìí tàbí táì lóde, Tàbí kọ́là lóde.
And now put on the garden of Or the Or the color.
Yóò wá ru apá gàbá yìí.
They are going to have the pride in them.
Àwọn ní wòlíì nìyẹn o.
You are a prophet.
Wọn ló gbóná gan o.
It's so good.
Máa tan rẹ̀ jẹ.
Be deceiving yourself.
Wòlíì tó yẹ pé wọ́n ń nà lójú oorun alánàfẹ́ kú.
Prophet have been beaten in dream.
Wọ́n á nà lánàfẹ́ kú lójú oorun.
They are going to beat him in dream.
Òun kan sì jẹ́ ń jẹ ojú oorun.
And still eating the food.
Ó sì ní ìbálòpọ̀ lójú oorun.
He have a sexual intercourse.
Ṣùgbọ́n wò ní mọ̀.
But you don't know.
Wá wo ohun tó ṣẹlẹ̀ ní.
Look at what happened.
Jésù wá sọ fún un.
Jesus told
Ó wá wòye pé wòlíì ni Jésù láti ṣe.
This woman, this one must be a prophet.
Ìmòye rẹ gbọ́dọ̀ jìnnà.
You must have a clear imagination.
O gbọ́dọ̀ wòye nǹkan kan.
You must have a clear imagination
Kó dẹ̀ ní àṣeyọrí nú.
and have a success.
Ẹsẹ̀ 20.
20.
Àwọn bàbá wa sìn lórí òkè yìí.
Our father worship in and ye say, Jerusalem is the place where men.
Ẹ̀yin sì wí pé Jerusalem níbi àbá bá sìn. Jésù dẹ́ òsì fún un pé gbàmí gbọ́, obìnrin, fi Jerusalem lẹ̀.
And Jesus said unto her, Leave that where you have been going.
Gbogbo bí o ti ń rìn kiri yẹn. Tó ti gbowó lọ́rẹ̀ gbowó lọ́rẹ̀.
They have put money on you.
Ẹ̀rọ ṣé ó dáa kéèyàn ibú omi kéèyàn tún lọ mọ́ dáwó bẹ̀?
The deep of water, you should be pouring water there.
Omi kékeré ló nínú ilé.
You have a little water.
Ẹnìkan dẹ̀ rí omi ilé rẹ̀ ó tó báyìí.
As a mighty ocean.
Ọwọ́ abu kékeré rẹ̀ tó wá ń dànù ẹ̀.
Now put your little one inside.
Wọn á ní wòlíì àgbà ni wọ́n o.
He is a great prophet.
Ó rí mọ́tò tí ń lò ní.
You don't know this.
Ó rí létí ń gbé ni.
You don't see the house.
Àwọn àdẹ̀ tó fọgbọ́n gbowó lọ yín.
And now cunning with money.
20 20,000.
20,000 naira each.
Jésù náwó ni.
Does Jesus spend money?
Ó ń yà mí lẹ́nu fáwọn yẹn.
I'm surprised for people.
50 50,000. Tó o bá ti ṣe lẹ́nìí, àwọn ọmọ rẹ gba visa.
50,000 naira. If you can do it today, your children will acquire visa.
Sọ́ọ̀tì wá gbà báyìí.
Have they acquired it?
Sọ́ọ̀tì gbà báyìí.
Have they acquired it?
Inú dídùn la fi máa ń ṣe oore tó a bá fẹ́ ṣe.
We do everything willingly.
Ìyẹn nìkan kọ́.
That one aside.
Ẹnikẹ́ni tó bá fẹ́ sanwó sínú chọ́ọ̀chì, kì í ṣe by force.
Anybody that wants to pay money in the church is not by force.
Paul ní kó mọ̀ jẹ́ àfipáṣe.
Not by willingly.
Kó jẹ́ láti inú ọkàn. Àwọn chọ́ọ̀chì wa lónìí, wọn á fẹ́ kún òkòrè o.
Our churches of nowadays, we want to distribute money.
Ó lè ní wọn àfipáṣe náà ń ṣe.
They are just doing everything. They are thieves.
Ṣe ọ̀rọ̀ wọn kò lè ṣe?
Do you send them to do the You are the one that sent them.
Ìwọ lọ́rọ̀. Ṣé èèyàn lè fi ìgbàdo ṣèkórè ni?
Can you not just do it and just go out like that?
Kẹ́ẹ̀kan ṣe ìgbàdo wọn káàkó dé gbàdo kẹ́ẹ̀dẹ̀ ṣèkórè ni. Sáà lè fi bisikíìtì ṣe ni?
Cannot do it with biscuit.
Ìwọ 200.
200, 150,000, 100,000, 30,000.
Ìwọ 150. Ìwọ 100. Ìwọ 30. Ṣọ́ọ̀ṣì ọ̀ àmọ́ fà díẹ̀ díẹ̀.
And the church will now be diminished.
Because ìgbà tó àbá ní sojú ọmọ tì wọ́n.
They will not have to come.
Tí èso ogun nìyẹn.
It's not now a problem.
Ogun amúnisìn ni ìwọ ló mọ́.
You don't know.
Arogun amúnisìn nù.
That is one of the problems.
And then wàá wá tún wá máa re fún wọn.
You will now be giving it to them.
Ẹni tó gbé mọ́tò ńlá wá síbi ìsọjí, tó wá bọ́ bàtà lẹ̀ tó ní ọmọ kówó bọ́nú bàtà wọn.
The person that brought good car and should put him more one money in debt.
Inú dọ̀tí. Tàbí nọ́mbà yìí.
And I said like this.
Wọ́n dẹ̀ ti ní àwọn aṣọ tó máa ń dá tápòrè ó jì.
And have a pocket.
Wọ́n á ní ẹ wá mọ́ kó bọ́ bẹ̀.
And I put your money inside.
Ìwọ tó lọ́dọ̀ náírà ló tún lọ fi bẹ̀.
You that you have 100 naira, you go and put it.
So Ọlọ́run ló ń fi dápò ọ̀dàpọ̀ ọlọ́mọ.
Can you identify the pocket of God?
Ó dàpọ̀ ọlọ́mọ.
You can't.
Kì í sọ Ọlọ́run.
It's not God.
Bọ̀tẹ́ ti sọ wọ́n dọlọ́run.
But you've idolized them.
Ní ẹni sóbìnrin sọ́nbì. Ó là máa ń sìn mí kan.
We normally worship.
Àwọn bàbá wa ní ká máa sin Jerusalem.
So those are in
Wẹ̀sẹ̀ 21, Jésù wí fún un pé, gbàmí gbọ́ obìnrin yìí.
Jesus said unto her, Believe me in this woman.
Má jẹ́ kí ire ọ lọ.
Don't let this joy go.
Má jẹ́ káyọ̀ ẹ̀ ọ lọ. Má jẹ́ bùkún ẹ̀ ọ lọ.
Don't let this person go.
Àtijọ́ ń sọ̀rọ̀ tipẹ́.
We've been talking for long.
Gbàmí gbọ́.
Believe me.
Wákàtí ń bọ̀.
The hour is coming.
Nígbà tí a kì yóò sí lórí òkè yìí tàbí ní Jerusalem.
When shall not be on this mountain nor Jerusalem.
Àwọn tó wá sin bàbá ọmọ sí o.
Those that worship before that worship in truth.
Òtítọ́ náà mọ̀ fi sìn ín. Jésù ń bá sọ̀rọ̀.
Jesus was talking.
Ó ń bá sọ̀rọ̀.
Was talking.
Ó ń bá sọ̀rọ̀.
Was talking to Was talking to her.
Ó ń bá sọ̀rọ̀. Wẹsẹ̀ 25.
Verse 25.
Ẹsẹ̀ 25, 25.
Verse 25.
Obìnrin náà sì wí fún un pé, mo mọ̀ pé Mẹ̀sáyà ń bọ̀ wá, tí í ṣe tí à ń pè ní Kristi. Nígbà tí ó bá dé, yóò sọ ohun gbogbo tí mo ti ṣe rí fún mi, yóò sọ fún wa. Jésù wí fún un pé, èmi ni ẹni tí ń bẹ́ sọ̀rọ̀.
The woman said unto him, I know that the Messiah has come, which is called Christ. When he is come, he will tell me all things. Jesus said unto her, I that speak unto thee.
Aláyọ̀ Jésù o.
The Jesus is joyous.
Ṣùgbọ́n tó o bá ní tó o láyọ̀, o ò tí ì ní dáadáa.
If you have him without this joy, you not have him wholly.
Aláyọ̀ ni.
He is a joyous person.
Ẹni tó dára ni.
The person who is good.
Aláàánú ni.
He is a benefactor.
Olùrànlọ́wọ́ ni.
He is a helper.
Ibi àti ń sọ̀rọ̀ lọ́wọ́, àwọn ọmọ ẹ̀yìn gbóúnjẹ dé.
Whereas they are talking, the disciples came with food.
Wọ́n ní Jésù wá jẹun.
Jesus come and eat.
Jésù ọ̀dán lóhùn o.
Jesus now answered them.
Wẹsẹ̀ 39.
Verse 39.
39, 39, 39.
Verse 39.
Ọ̀pọ̀ àwọn ará Samaria láti ìlú náà sì wá gbà á gbọ́ nítorí ọ̀rọ̀ obìnrin náà, ó jẹ́rìí pé ó sọ ohun gbogbo tí mo ti ṣe rí fún mi.
And many of the Samaritans of that city believed on him for the saying of the woman, which testified, "He told me all I have did."
Ìyanu tí ó ṣẹlẹ̀
The miracle that will occur,
tí ẹ̀rí rẹ̀ ó fi dùn sọ fáwọn ará àdúgbò rẹ, fọ́rẹ́ rẹ, fọ́tà rẹ, yóò ṣẹlẹ̀ lórúkọ Jésù.
that your testimony will be seen for your neighbors, for your friends, for your enemies. Happen to you in Jesus' name.
Nítorí náà, nígbà tí àwọn ará Samaria sì wá sọ́dọ̀ rẹ̀, wọ́n sì ń bẹ̀ pé kí ó bá wọn jókòó, ó sì gbé ibẹ̀ ní ọjọ́ mélòó? 2. Ìsọjí ṣẹlẹ̀ látọ̀dọ̀ eléyìí.
A revival came up. So when the Samaritan was come to come, they beseeched him, and they would tarry with them, and he abode there for 2 days.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ sì gbàgbọ́ nítorí ọ̀rọ̀ rẹ̀.
Many believed because of his own word,
Wọ́n sì wí fún obìnrin náà pé, ẹni tó sọ rẹ̀ a ti rí.
and said unto her, "We've seen her.
A ti gbọ́ lẹ́nu rẹ̀.
We've sent for him.
Kì í ṣe nítorí ọ̀rọ̀ rẹ̀ mọ́ o ní àwa ṣe gbàgbọ́ o, nítorí àwa tìkára wa ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀.
It's not because of you that we believe. Because we've heard his word.
Àwa sì mọ̀ pé nítòótọ́ èyí ni Kristi náà, olùgbàlà aráyé.
We know that truly he is the Christ, the Savior of the world.
Yóò gbọ́ ọ̀la lẹ́nu.
He is going to deliver you.
Yóò yanjú sọ̀rọ̀ ẹ lẹ́nu.
He is going to solve your problem.
Yóò dọ̀ nídìí lẹ́nu.
He is going to deliver you.
Á wò ọ̀sán lónìí.
He is going to heal you.
Aṣọ dòkìkí.
He is going to be you a fame.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọ́kọ, tẹ̀ ń wáyà, tẹ̀ ń wáṣẹ́, tẹ̀ ń wáṣeyọrí, òní náà ni, kò ní dọ̀la.
Those that you are looking for husband and wife, that looking for It is today, not tomorrow.
Ẹ dìde ká gbàdúrà.
Rise and let us pray.
A gba kókó àdúrà mẹ́ta.
We are going to pray three points of prayer.
Lẹ́yìn tí a bá ti gbà tán, máa ń retí ìyanu kó tó kò mí.
After the point of prayers, respect miracle before you leave here.
Tó o bá títí lọ, máa ń retí ìyanu.
If you are going, expect miracle.
Ìgbà tí ó bá ìdíjọ́ 8 òní, ìwọ lẹ̀rí kàn.
Before the 8 days, you will be the next testifier.
Ó sì ń bí.
You are not here.
Mo ní ìwọ lẹ̀rí kàn.
You will be the next testifier.
Ẹ gbàdúrà.
Pray.
Gbogbo ntáyé fi ń pa mí lẹ́kún,
What the earthly ones are using me to become a Oh Lord, turn to laugh.
Bàbá, bá mi sọ di ẹ̀rín láàárọ̀ yìí. Níṣẹ́jú yìí, ní wákàtí yìí, gbogbo ogun táyé fi ń pa mí lẹ́kún, gbogbo ogun tó fi ń pọmọ mi lẹ́kún, gbogbo ogun tó fi ń payà mi lẹ́kún, ẹ bá mi sọ di ẹ̀rín.
This moment, this minute, all the problems that make me in sorrow, all the problems of my children in sorrow, that making me to be in sorrow, Turn it to laughter.
Ẹ bá mi sọ dayọ̀.
Turn it to joy.
Ó yá, gbàdúrà. Gbogbo ogun tó fi ń pa mí lẹ́kún, Olú, ẹ bá mi sọ dẹ̀rín. Ẹ mọ̀ tí ìgbàdúrà.
You are not praying.
Ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà lọ́kùnrin lóbìnrin.
Mothers and fathers, pray.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbàdúrà.
Youth, pray.
Gbogbo ń táyé fi ń pa mí lẹ́kún,
All the world that you make me to cry.
ẹ bá mi sọ di ẹ̀rín.
Oh Lord, let me to have a testimony.
Olú, ẹ bá mi sọ di ayọ̀.
Turn it to joy for me.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord, amen. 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 In Jesus' Pray.
Ẹ gbàdúrà. Ó kù méjì báyìí.
Remain two.
Mo fẹ́ kó o gbà dáadáa.
I want you to pray it perfectly.
Ní Tuesday bóyá 2 sẹ́yìn,
2 Tuesdays ago,
àwọn kan wá mi wá.
some people came.
Mo wá béèrè pé bólẹ́ ti wá.
He now asked them, "Where do you come from?"
Wọ́n náà wá láti Ìdíròkò.
They came from Idiroko.
Ìlú kan lérí abẹ.
There is a town there.
Mo ti sá lórí abẹ nígbà mo jẹ gbèsè.
He was once there when he was in debt.
Èkó mọ̀ ń gbégbà yẹn.
He was living in Lagos then.
Mo sá kú.
He ran away.
Mo sá lọ sí rí abẹ.
He ran to that side.
So, bí wọ́n ṣe sọ̀rọ̀ ọbẹ̀ yẹn,
As they said that, he now flashed back and remembered.
mo wá flashback, mo rántí. Bí mo ṣe rántí, mo wá ní, ah, mo ti sá bẹ̀ nígbà mo jẹ gbèsè.
As he remembered, I've run to that place when I was in debt.
Iṣẹ́ tí mo jẹ́ fún wọn.
That message he gave to them.
Mo ní ṣó wà lọ́yìn sá?
Do you have money?
Àwọn náà máa ṣe.
Say they are going to do it.
Àwọn lè lò ní 4,700.
How many? How much is 4,700?
Mo wá ní kán lọ bá mi ta wọ́n lọ́rẹ.
Go and help them.
Ó ní kí ni mo lọ́ bá ń fọ́n? Mo lọ́ bá ń fọ́n ní pàfúmù ọ̀nà là.
What do I Say perfume, another perfume.
Mo nítorí pé bí ẹ ti wá ẹ jìnnà.
Because that place was quite far.
Ìgbà tán fún wọn tán,
After giving it to them,
wọn náà fẹ́ wá dúpẹ́.
say they want to come and appreciate.
Lẹ́ni ẹ bá dẹ̀ sọ báyìí.
That person now give that day that he has started the work.
Àtijọ́ mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, èyí ò fún ló bẹ̀rẹ̀.
Someone has never given such money.
Because mo gbàgbọ́
He believed
wípé
that
táyé bá dáa,
if your life is meaningful,
Ó máa ran àwọn èèyàn lọ́wọ́.
You are going to help your people.
Tó bá ti ràn lọ́wọ́, èmi ló ràn lọ́wọ́.
If you help them, you've helped him.
Ìyàwó àtọmọ ẹ̀ tí wọ́n wà òkè.
Your children and your husband and your wife, they are okay.
Èmi ló ràn lọ́wọ́.
You've helped him.
Máa pinnu ìpín ẹ̀.
He is going to be a partaker.
Náà bá dẹ̀ kúnlẹ̀ àwọn méjèèjì, ọkùnrin kan tẹ̀gbọ́ntàbúrò, náà bá sọ kúdúrú báyìí.
And they now gave him something And gave him money.
Náà bá fún mi lówó. Owó mọ́tò bí pọ̀.
Huge money.
Ẹnì kejì náà.
The same thing, the second person.
Ìgbà tí ń kàwó ló bá jẹ́ 80,000.
80,000 naira.
Ah, a dẹ̀ ṣiṣẹ́ ọ̀sẹ̀ ìbùkún kan níjọ́ Sunday. Ìwọ ìgbà tí wọ́n wá Sunday ò lè mọ̀ bó ṣe ń lọ.
And we did a blessing of so blessing
Ọ̀sẹ̀ yẹn ni
that week.
èmi náà lọ ọ̀sẹ̀ tí mo fi wẹ̀.
He used his own soap to bathe.
Ó kálukú lọ́mọ́sẹ̀ rẹ̀ lọ́wọ́ tá a gbàdúrà sí.
We prayed with soap individually.
A tún sí mi láìpẹ́.
We are going to do another one.
And then èmi ti lọ tèmi.
He has used his own on Tuesday,
Bó ṣe di Tuesday tí wọ́n fún mi mọ́ 80,000.
80,000 naira.
Kò ṣẹlẹ̀ nínú ọ́fíìsì.
He has never opened this office.
Mo wá bí wọ́n pé owó kí leléyìí o?
What money is this for?
Ayé tèmi ń gbé nu o.
That is the life he is living.
Àwọn kan kọjá ẹni worry.
But people will not even worry.
Wọ́n wọ́n láwọn rò pa á pe owó.
They say you are going to say this money.
Mo lọ́lọ́run ní jẹ́ kí sínú ayé yìí.
God forbid, not this place.
Pé owó kíni tó o bá tún fẹ́ dówó rẹ lẹ́nu.
If you want to money for offering today and do well, but if you put your money for transport down, You are going to walk.
Dáwó dáadáa. Ṣùgbọ́n tó o bá ti dáwó ọkọ̀ ẹ̀, Owó tó yẹ kó ìwọ mọ́tò. Ẹsẹ̀ lórí dédé. No miracle, kò sí miracle kan tí ó dé bọ̀.
There is no miracle that will occur today.
Ẹsẹ̀ lórí ìdílé rẹ̀.
You are going to walk barefooted.
Owó mọ́tò ẹ mọ́ dáa.
Don't put your offering money.
Máa mú lọ lé mọ́ tètè lọ wọ mọ́tò.
Go and board your car
Ó láti Apẹtẹ dé Ìwó Road àbí?
from Akwete to Iwo Road.
Ok, tí mọ́tò bá wà lọ kọlọ̀ lójú ọ̀nà nǹkan?
If a vehicle now just hit you, you are coming from somewhere.
Bàbá níbi kan ló ti ń bọ̀. Ó ti bí wá o.
You are not coming from this place.
Wọ́n á dẹ̀ sọ fún ibòmí.
They are going to tell you in a place.
Wọ́n á ní ẹ dáwọ́ mọ́tò yín.
Your transport fare, put it down.
Ìyanu máa ṣẹlẹ̀.
Miracle will occur.
Ah, ó mà ṣe o.
It's a pity.
Ojúmọ̀ ń tì mí fáwọn people yẹn o.
I'm ashamed of them.
Wọ́n á tún gbá ká nọ́mbà àwọn màmá ẹ̀ pẹ̀lú rédíò.
And account number on there.
Tọrọ kọ́bọ̀ tí wọ́n tún ní o tún fún ọ.
And the little one you have, you be giving.
Wọ́n máa ń lo mọ́tò 50 million.
They are using a car worth of 50 million, 30 million.
30 million. Ọmọ rẹ orí kankan lò wo orí kankan lò.
Your children don't have the cars to use.
Lọ́ba máa tẹ̀wó sí wọn.
And now be transferring money to them.
And then àdúrà tó bá dé tẹ̀wó, àdúrà rẹ̀ ó yí o.
And the prayer point, you pray very well.
Kò sẹ́ni tó fún yàn ní nǹkan tó ní gbàdúrà dáadáa o. Àwa máa gbàdúrà fún ṣá. Ọjọ́ tó bá ró mọ́ ògùn lọ dá fún o ti dáràn.
You just pray. And the problem on that day, there is no money to contribute.
So wọ́n sọ wá fún mi.
As that person gave them, he now sat down.
Mo wá jókòó pé ó ń ṣe mí bí òyì bí òyì pé kí ni ìtumọ̀ eléyìí?
What is the meaning of this?
Tẹ́ ẹ bá dẹ̀ rí wọn, ẹ lè mọ̀ pọ̀ ní nǹkan kan lọ́wọ́.
If you have them, see them, you will never see they have money.
Aṣọ tán wọ̀ kọjọ ẹni tó lè fún yàn tú ọ.
They don't put on good clothes.
Gbogbo wọ́n ṣe wá mọ́, mo wá jókòó, mo wá rò sọ ma pé mo wá disturb tí mi wọlé.
He was disturbed till
Mo wá nọ́mbà gba nọ́mbà wọn lé mi ò tí ì ráyè pé wọ́n o.
He has never called them.
Bọ̀ màá pé wọ́n máa dúpẹ́, kì í ṣe nọ́mbà mi ní fi pè wọ́n.
It's not his own number.
Bọ̀ màá wá nọ́mbà kan náà àwọn tó bá mi ṣe, màá kàn dúpẹ́ lọ́wọ́ wọn.
Just appreciate them.
Ó wà mọ́ tó ṣẹlẹ̀.
Look at what happened.
Tí mo fẹ́ kó gbàdúrà sí.
What I want you to pray.
Èmi ò ní o fún mi lówó o.
I don't say you should give him money.
Èmi kàn ń sọ yẹn fún ọ.
He was just telling you.
Mo fẹ́ kó gbàdúrà sí nǹkan kan ni.
I want you to pray on something.
Ẹni tí ẹ̀tọ́ mi ń bẹ lọ́wọ́ ẹ̀.
The person that has my right with,
Bọ́nà rẹ̀ wulẹ̀ jí tó.
even is dwelling afar.
Tó bá wù ọmọ tó ń gbà. Tẹ́tọ̀ ọmọ mi ń bẹ lọ́rọ̀, tọkọ mi ń bẹ lọ́rọ̀, táyà ń bẹ lọ́rọ̀.
Where my right children and
Bọ́nà rẹ̀ wulẹ̀ jí tó.
If it is far,
Ọ̀ya máa wá mi bọ̀.
come and locate Call me on my phone.
Pè mí sórí aago. Bá mi sọ̀rọ̀ lórí WhatsApp.
Call me on WhatsApp.
Béèrè account number mi, àdúrà. Ó jẹ́ gbàdúrà kó lanu kó ké.
You better pray.
Olúwa o, níbo lolóore mi wà?
Where is my benefactor, Lord?
Bọ́ọ̀nù ẹsẹ̀ wulẹ̀ ojú tó yá máa wá mi bọ̀.
Locate me right now.
Mo pè mí sórí aago.
Call me on phone.
Bá mi sọ̀rọ̀ lórí WhatsApp.
Call me on WhatsApp.
Gbọ́ direct call mi.
Call me with direct call.
Ẹ̀yin ta láàánú mi o.
You're my benefactor.
Ẹ gbọ́dọ̀ nísinmi mọ́.
You must not have rest again.
Ẹ máa múre mi bọ̀.
Come with my goodness.
Ẹ máa máyọ̀ mi bọ̀.
Come with my joy.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ̀yin abiyamọ, gbàdúrà.
Fathers and mothers, pray.
Ẹ máa súre fún ọmọ yín kán lọ bá lànà pàdé.
Go and pray for your
Láì sàláàánú kò sí nǹkan kan o.
Without the merciful one, there is nothing.
Láì sọlóore kò sí nǹkan kan.
Without the helper, there is nothing.
Olúwa, connect mi.
Connect me, Lord.
So mí pọ̀ pẹ̀lú olóore mi o.
Connect me with my helper.
Olóore mi, má jẹ́ ó sọ mí dẹrú rẹ o.
Connect me with my helper.
Olúwa, so mí mọ́ olóore mi.
Connect me with my helper.
So mí mọ́ olóore mi.
Connect me with my helper.
So mí mọ́ olóore mi.
Connect me with my helper.
Tó gbàdúrà.
Are you praying?
Ẹ̀yin abiyamọ lóbìnrin lọ́kùnrin.
Fathers and mothers.
Ẹ̀yin ọ̀dọ́.
Youth.
Ibi ẹ bá ti wọ, ẹ mọ́ wá mi bọ̀.
Locate me.
Amẹ́ríkà lẹ́wà ní. Ẹ máa pè mí sórí aago.
I want you to locate me. Call me on phone.
Bàbá, connect mi mọ́ lóore.
Connect me with my helper.
Ẹni tí ń bá pàdé títa ayé mi yí padà.
Connect me with the person that is going to transform my life.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wá.
Our Lord. Amen. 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 In Jesus.
Obìnrin yẹn a connect ẹ̀ mọ́ Jésù.
That woman has been connected to Jesus.
Ìyanu ṣẹlẹ̀.
A miracle occurred.
Jésù rìn wá bẹ́ẹ̀ lọ lọ́tọ̀.
Jesus just come there.
Obìnrin náà rìn wá bẹ́ẹ̀ wá fa mi fífà.
And that woman came there to fetch water.
Ìyanu dẹ̀ ṣẹlẹ̀.
A miracle occurred.
Mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Kò sí ẹnìkan tó lówó
Nobody has money
tí ì ṣe pé Ọlọ́run connect ẹ̀.
that God has connected that person.
Ó gbọ́ mi.
You're not hearing me.
Ẹnìkan lò ní rédíò méje.
You just say on seven radio, eight radio stations.
Èmi á lò ní mẹ́jọ. Agbára rẹ̀ ọ̀ka.
And the power is not up to.
Iṣẹ́ tí ń bẹ lọ́rẹ̀ ò gbé.
And it's not up to.
Connection ni.
It is connection.
Àtọ́dọ̀ àyẹ̀gbà.
We are going to pray.
Tí n bá ti gbà tán, ó dùpẹ́ lọ Ọlọ́run.
After the prayer, we are going to give God thanks and mercy will locate you.
Àrọ́ dẹ̀ tu gbogbo yín. Ẹnìkan wà níbì kan.
Someone is here. Is there.
Ó ń larán sí ọ.
He has been sent to you.
Tán bá dè mọ́lẹ̀ yọ ọjà lónìí o.
If you tie down, it's going to be untied.
Ó ń larán sọmọ rẹ.
He's sent to your children.
Tinubu.
The president.
Tí o rántí?
Can you remember?
Bọ́lá Ahmed Tinubu.
The president.
Ó mú Fáṣọlá.
He took Fashola.
Ó fi ṣe governor.
He used it as the governor.
Ó máa ń bọ̀ dín.
He used Ambode as well.
Kí ni kẹta? Kí ló kọ kẹta? Sanwó-Olú ọmọ náà.
He likewise Sanwo-Olu.
Ó ń dẹ̀rẹ̀, ó náà fẹ́ gòkè, ó fẹ́ dókè.
He wants to get to the top.
Ó máa ń tó ṣe.
You know what he did?
Ó lọ Abẹ́òkúta.
He went to Abeokuta.
Tó rán alá Abẹ́òkúta ni wọ́n máa ń jà rẹ̀.
Because the Abeokuta indigenous are the presidents in the Yoruba.
Nílẹ̀ Yorùbá. Àwọn náà máa ń jà rẹ̀, àwọn náà máa ń jẹ gbákejì.
They are the president and the vice president.
Àtológun àtúngbà o.
Both civilian and the military.
Ó wà lọ́bẹ̀.
He now went there.
Ó wà lọ ń ta sí Buhari tó kú yẹn.
He now go and say to the late president.
Ó sunkún jákan báyìí.
He was crying one day.
Àwa la ní wọ́n máa sunkún mọ́.
We are the one that said I should not cry.
Ó lulẹ̀ lẹ́ẹ̀kínní, ó lulẹ̀ lẹ́ẹ̀kejì, ó lulẹ̀ lẹ́ẹ̀kẹta.
The first and second, third.
Tó wá parí ẹ̀ ní èmi ló kàn.
He said, "I'm the next one."
Ọ̀run dẹ̀ fàṣẹ sí i.
And the heaven stamped it.
Ó rí báwọn ọ̀rọ̀ ó lè mọ́ gbàdúrà o.
He may not pray.
Tó bá yẹ pé Ìbàdàn lọ wá, kò ní kàn.
He will not be the next one.
Tó bá lọ Òṣogbo, kò lè kàn án.
He will go to Osogbo.
Kí ló ń tí òdùn lẹ́kọ̀ọ́ sí wọn lówó pọ̀ lẹ́kọ̀ọ́?
He is the one that is ruling Lagos.
Abẹ́òkúta tí wọ́n ti ń jẹ ààrẹ tẹ́lẹ̀ àti gbákejì bẹ̀ ló gbà lọ.
He went to Abeokuta straight. He went there.
Ó lè mí ló kàn.
I'm the next one.
Ìgbà tó kàn án,
When is the next?
Buhari lòun ò ní interest.
He said he's not interested.
Ẹnikẹ́ni tó bá ti wọlé ní tó.
Anybody that is up to thee is thee.
Ọkùnrin tó kó jẹ ń bọ́ wà báyìí. Emefiele ń bọ́ wà báyìí. Ó wà ní prison. Hàn? Ọ̀gá ẹ̀ ti kú báyìí.
The boss has been dead now.
Ẹni tó sílé owó lẹ̀, Buhari, ó ti lọ o. Wọ́n jọ náwó yẹn ni o. Ẹnìkan pè mí láti Amẹ́ríkà.
Person called him at America.
Ó ní àjò ní ìjọba ń gbàdá fún mi.
Please pray for my child.
Ara àwọn tí wọ́n wà pẹ̀lú Emefiele ni o.
He's among the people that with Emefiele.
Ẹ gbọ́ òkun yẹn ń ta.
You did not hear their name.
Ọlọ lóòdù owó sẹ́mi kò wọ́n yóò ṣe dágbé.
And that money is too much.
Ọlọ lóòdù ẹ̀sìn Amẹ́ríkà sílùú Èbó.
At the America.
Ńgbà aláyé wa débẹ̀, ọ̀kan gbọ̀n mú ni.
He now captured them.
Bó ṣe mú báyìí.
And he captured them.
Gbogbo ẹ̀yìn àgbọ̀ ọkọ̀ wọn nù wérò yìí rárá.
Hear their names.
Wọ́n pọ̀ gan o.
They are so much.
Wọ́n bá níbi owó yẹn wà.
And that it has been placed them back on.
Ìgbọ̀n gbẹ́sẹ̀ lé tán.
When they placed them back on it,
Ọkùnrin yẹn dẹ̀ ní stroke, kò dé lè sọ̀rọ̀ mọ́ lójú ẹsẹ̀.
he had a stroke and was unable to talk again.
Á pàpà débi afẹ́ dé.
We are going to get where we are going.
Wàá jẹ́ nsọ kíní kan fún ọ.
Let me tell you something.
Ṣé gbogbo àwọn tó jẹ́ owó yẹn lọ́wọ́ tẹ̀?
Ẹni tó fún bíi 20 million sọlọ mú. Wọn ò ní mú. Ẹni tó fún 100 million sọlọ mú. Kò sí tọ́ka pẹ̀lú gbogbo kéékèèké yẹn. Àwọn tó ra mọ́tò fún sọlọ mú. Wàá gbàdúrà.
You are going to pray.
Níbi wọn ti ń pàṣẹ.
Where they are being commanded with authority.
Àṣẹ kí ló ń pa bẹ́ẹ̀? Àṣẹ ọrọ̀.
Authority of wealth.
Wàá connect mọ́ wọn.
Come and connect me with them.
Níbi wọn ti ń pàṣẹ ọrọ̀.
Where the authority of wealth is.
Tọ́ ẹ tó bá fọ́n 50 million kò ní kọ́ńtì ẹ̀ ní mọ̀ pé mo kankan.
You will not know that he has taken any money.
Connect mi mọ́ wọn. Sọ mi mọ́ wọn.
Connect me with them.
Fà mí papọ̀ pẹ̀lú wọn.
Connect me with them. Connect me with them.
Àwọn yẹ wá ṣe mí lóore àdúrà. Níbi ó ti ń pàṣẹ ọrọ̀.
Where there is authority of wealth.
Ah, Ọlọ́run gbé mi wọbẹ̀.
Let me get there.
Gbọ́mọ mi àti ìyá mi wọbẹ̀.
Yeah, let me get there.
Ó jẹ́ gbàdúrà fún ọmọ ẹ báyìí.
You better pray for your children.
Yóò gbé e débẹ̀.
He is going to take you there.
Gbogbo wọn ló jẹ́ èèyàn.
They are going to become someone.
Gbé mi wọbẹ̀.
Let me get there.
Ibi ó ti ń pàṣẹ ọlá.
Where the authority of riches are.
Ibi ó ti ń rówó ṣẹ́.
Where they are being sending Let me get there.
Gbé mi wọbẹ̀. Ó mọ̀ ná pounds, ó mọ̀ ná dọ́là.
You be spending pounds and Euros is there.
Euro wà ń bẹ́ o. Gbàdúrà.
Pray.
Orí gidi ló gbé wáyé o.
You have a good fortune.
Àforí ọ̀run mú o.
And you have a good fortune.
Máa gbàdúrà.
Pray.
Gbé mi wọbẹ̀. Gbé mi wọbẹ̀. Èmi náà fẹ́ wọ yàrá ọlá.
I want to get to the room.
Mo fẹ́ wọ yàrá ọrọ̀.
I want to get to the room of wealth.
Èmi náà fẹ́ jádùn.
I want to eat Goodness is good.
Adùndùn lẹ́nu pọ̀. Gbàdúrà pé kọ́ lóun mọ wọ yàrá dùn lọ.
God to connect you.
Ọmọ rẹ ń kọ́.
What about your children?
Aya rẹ, ọkọ rẹ.
What about your wife, your husband?
Ẹ gbàdúrà.
Pray.
Máa dúpẹ́ tọ́lọ́ bá ti gbàdúrà rẹ.
Begin to give God thanks.
Tó o bá mọ̀ pọ́lọ́run ti gbàdúrà ẹ, máa dúpẹ́.
You know God has answered your prayer.
Dà sí ọpẹ́ pé mo dúpẹ́ pé o ti gbọ́.
Turn it to thanksgiving.
Mo ti wọ yàrá ọ̀rọ̀ lọ. Èmi náà ti wọ yàrá ọlọ́ lọ. Èmi náà jádùn, máa má dùn, máa rádùn lò, máa fògo fọlọ́, máa dúpẹ́.